Lórúkọ Jésù, yóò dára fún yín.
Et tout le monde sera béni dans le nom de
Èmi ò ní sọ pé mo bá ṣe fẹ́ pẹ́ láyé tó kọ pàtẹ́wọ́ nínú
Je n'ai pas dit comment tu veux durer sur la terre d'applaudissement.
Àfikún nù. Ṣùgbọ́n pàtẹ́wọ́ fún ọba wọn.
Mais tu vas acclamer le roi des rois.
Pàtẹ́wọ́ fún, pàtẹ́wọ́ fún.
Tu vas acclamer le roi des rois. C'est pas pour moi.
Àtẹ́wọ́ yẹn kì í ṣe fún èmi.
Ce n'est pas pour moi.
Àwọn kan fẹ́ pàtẹ́wọ́, wọn ò rí pa. Àwọn kan fẹ́ pàtẹ́wọ́ yẹn, wọn ò rí pa.
Tu veux l'acclamer, mais ne peut pas.
Ẹ̀bùn ní oore ọ̀fẹ́ ni.
C'est une grâce, c'est un cadeau.
Pàtẹ́wọ́ yẹn.
Applaudis, acclame l'Éternel Dieu.
Bó o ṣe pa yẹn, ìdè ń jábọ́.
Lorsque tu applaudis, les liens sont brisés.
Bó o ṣe pa yẹn, ìdè ń já.
Lorsque tu applaudis, les liens sont brisés.
Thank you. Yóò dára fún yín lórúkọ Jésù.
Vous êtes bénis dans le nom de Jésus.
Ìgbà tí wọ́n bá ń pàtẹ́wọ́ ní ọjọ́ tó bá last nínú ọdún yìí,
Lorsqu'on applaudit le dernier jour de cette année, Tu ne manqueras pas parmi ces personnes.
wọn ò ní fi ọ́ ṣàwátì.
Amen.
Ìgbà tọ́dún yìí bá parí,
À la fin de cette année,
wọn ò ní fi ikú, wọn ò ní fi mọ iye.
On ne va pas compter le jour de ton décès.
Kò yé lómi.
D'autres personnes ne comprennent pas ce qu'on dit.
Ẹ jẹ́ tó wà lẹ́jẹ̀ gbà báyìí fún yín.
Mais on va prier ainsi.
Nínú àwọn fọ́tò rẹ tó dáa jù,
Parmi tes plus belles poses de photos, parce que lorsque quelqu'un meurt, plusieurs fois, C'est sa plus belle pose photographique qu'on cherche.
torí téèyàn bá kú, lọ́pọ̀lọpọ̀ gbà, fọ́tò tó fún ìwọ́n lọ mú. Ẹni tó ti gbé wá sílẹ̀.
Il y a d'autres qui font comme ça.
Lórúkọ Jésù.
Dans le nom de Jésus, toi ta photo, toi ta photo Ne sera pas utilisée pour vos obsèques.
Fọ́tò tiẹ̀, fọ́tò tiyín, wọn ò ní lò fún obituary.
Amen.
Ìyìn tí ó gbẹ̀yìn ọdún yìí,
La louange qui va terminer cette année, tu seras parmi ces personnes dans la paix Et non dans la maladie.
wàá wà mbẹ̀ nínú àlàáfíà, kì í ṣe lórí àìsàn. Tó bí a ṣe ń tẹ̀síwájú,
Car nous voulons continuer.
mo fẹ́ kẹ́ ẹ jó,
Je veux vous voir danser.
Kẹ́ ẹ jó, torí pé oore ọ̀fẹ́ ni.
Danser. Car c'est une grâce.
Ẹni tí bá fi ń ṣe yẹ̀yẹ́ yẹn yẹn sílẹ̀.
La personne qui se moque de toi, laisse cette personne.
Ẹ jó, Ẹ jó tẹlomi ìmọ̀ sí yín.
Danse. Danse les danses de ton ami.
Bí a ṣe ń lọ nínú ìyìn àkọ́kọ́,
Lorsque nous rentrons dans la première louange,
ẹ bá mi fi àtẹ́wọ́ tó dára, tó sanra.
nous allons ovationner.
Ẹ bá mi fi yẹ́ mummy mi sí.
Nous allons ovationner notre maman.
Reverend Mrs. Lucia Ìṣọ̀lá.
Hallelujah. Tó bá jẹ́ ti Lucia ni, màá dúpẹ́. Àmọ́ tó bá jẹ́ ti ọba àwọn ọba ni, ó kéré. Ẹ jẹ́ ká pa á fún ọba àwọn ọba. Ẹ jẹ́ ká pa á dáadáa fún bàbá.
Acclamons l'Éternel Dieu.
Hallelujah.
Amen.
Ẹ jẹ́ ká jókòó.
Nous allons nous asseoir.
Yóò dára fún wa lórúkọ Jésù.
Nous sommes bénis dans le nom de Jésus.
Lẹ́ẹ̀kan tí a tún kí wa wípé ẹ káàbọ̀
Une fois encore, nous vous saluons la bienvenue
sínú ìyìn ẹlẹ́ẹ̀kẹrin
dans la quatrième louange
ti ọdún 2025.
de l'année 2025.
Mo gbàdúrà wípé Ọlọ́run tó ń ṣọlá nínú ìyìn,
Je prie que le Dieu qui s'honore dans la louange,
bàbá mi tó ń ṣògo nínú ìyìn,
mon Père qui se glorifie dans la louange,
Ọlọ́run mi tó fi kìkìdá ìyìn ṣògo,
mon Père qui se glorifie dans la louange,
yóò jẹ́rìí ìwàláyé rẹ̀ nínú ayé mi àti ẹ̀yin.
Manifestera sa présence dans nos vies.
A kí wa wípé a káàbọ̀.
Nous vous saluons la bienvenue.
A kí wa wípé a kú ìfi ara ẹni jìn.
Nous vous saluons pour la consacration.
Kò rọrùn látàárọ̀ tá a ti jáde.
Ce n'est pas facile de sortir durant toute une journée.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run la wá bá, kì í ṣe ènìyàn,
Puisque c'est Dieu, nous sommes venus croiser et non l'être humain.
yóò bá wa pàdé ní ọ̀nà ìyanu lórúkọ Jésù.
Il nous visitera par des chemins miraculeux.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìyìn olóṣù kẹta-kẹta tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́,
Tout comme nous savons que la louange de chaque trois trimestres,
èyí tó kányìn nínú ọdún yìí nìyí.
Voici la dernière louange de cette année.
Mo gbàdúrà pé Ọlọ́run ó lo wákàtí ìyìn yìí
Je prie que Dieu utilise Ce moment de louange.
Àwọn ilẹ̀kùn tó kù tó yẹ kó ṣí fèmí àti yín, Ọlọ́run yóò fi àánú ṣí fún wa.
Toutes ces portes qui restent, qui doivent s'ouvrir pour nous. L'Éternel fait des grâce sa miséricorde.
A ó lọ láti kọrin ìyìn sí Ọlọ́run.
Nous allons chanter des cantiques à Dieu.
Àwa tá a bá mú ìwé orin wa dání, ẹ jẹ́ ká sí 564. 564. Ibẹ̀ la ó ti bẹ̀rẹ̀. Daddy mi sọ kankan lẹ́ẹ̀kan máa wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́.
Papa a dit quelque chose lorsqu'il était en mission.
Ẹ wo, ẹ má jábọ̀ wípé mélòó náà ni wá.
Ne dis pas que nous sommes au nombre de combien.
A jù bẹ́ẹ̀ lọ.
Nous dépassons ce nombre.
Torí àwọn áńgẹ́lì Ọlọ́run tó wà láàrin wa,
Car les anges de Dieu qui sont parmi nous sont incomptables.
wọn ò ṣe é kà. So àwa ní ká múra o.
C'est à nous de mieux s'apprêter.
Èmi ti ń rí ìwà láàyè Ọlọ́run.
Moi, je vois déjà la présence de Dieu.
Ẹ dákun, ẹ jẹ́ á múra. Bí àwọn orin yẹn bá ti ń jáde, ẹ jẹ́ kí ọkàn wa àti ẹ̀mí wa kó dàpọ̀ mọ́ ti ọ̀run, ká sì mọ béèrè fún gbogbo tí a bá fẹ́.
Lorsque ces cantiques Unissons nos cœurs à celui des cieux et
Èmi mọ̀ wípé lópin ìrìn àjò ìyìn yìí,
Et je sais qu'à la fin du parcours de cette louange,
ẹ̀rí ńlá yóò ti bẹ̀ jáde fẹ́mi àti.
le grand témoignage se manifestera dans nos vies. Amen.
Olórí ìjọ tọ̀run, láyọ̀ làwọlẹ̀ fún ọ. Àwa ìjọ, ẹ jẹ́ ká jókòó, tó bá tó àkókò àdìde. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ọkàn wa kó dàpọ̀. Ẹ má jà sí i sára. À ń pe ìwàláyé Ọlọ́run. À sì ń kí káàbọ̀ sáàrin wa.
Ó dára láti máa wà níwájú Ọlọ́run. Bórúkọ Jésù ti dùn tó, ògo ní fún orúkọ rẹ̀. Ẹ jẹ́ ká ṣe dúró.
Bàbá yẹn.
Je ne sais pas si tu vois la présence de Dieu.
Èmi ti rí o.
Moi, je le vois déjà.
Ó ní ọkàn mi súnmọ́ ìtẹ́ àánú. Níbi Jésù ti ń gbẹ̀bẹ̀. Ó ní fi ìrẹ̀lẹ̀ wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. 2:12. 212.
Júbà rẹ̀. Júbà rẹ̀. Ta ni wọ́n pè níwájú Serubábẹ́lì? Òkè ńlá.
Sọ wípé àtìlẹ́yìn.
O. Ó pè wá ní ọmọ. Ah, nígbà táyé sọ pé ó tán, bàbá mi ló sọ pé kú o. Ó fi dá mi pé òun lè wá. Oníkàmọ́ sí bẹ̀rù o. Torí pé gbogbo la láti èmi. Olúwa, òun ló tì mí lẹ́yìn. Òye. Àtìlẹ́yìn mi. Bí ìbá sọ pé lọ pé Ọlọ́run ayé ìbá ti yọ̀ ọ́. Ayé ìbá ti lọ bí òkú. Àní bí ọba ṣe àtìlẹ́yìn rẹ Ọlọ́run ìyá. Ayé ìbá ti sọ wípé níbo. Bàbá mi ló bẹ̀rẹ̀ wípé ta lọ́lọ́run mi ò. Ṣùgbọ́n ó bẹ fún mi ní ìgbà gbogbo. Apọnimọ̀wẹ̀, apọnimọ̀wẹ̀, òun ló pọn mí o tó fọjá mi. Láti January, ó jẹ́ ń já kulẹ̀ lẹ́yìn rẹ̀ Jésù. Òun ló pọn mí tó kọjá lómi. Apọnimọ̀wẹ̀, apọnimọ̀wẹ̀, òun ló pọn mí tó kọjá mi. Ó jẹ́ ń já kulẹ̀ lẹ́yìn rẹ̀ Jésù. Òun ló pọn mí tó kọjá. Àtìlẹ́yìn mi ni. Àtìlẹ́yìn mi ni. Òun ló tì mí lẹ́yìn. Ó tì mí lẹ́yìn. Ọlọ́run ló tì mí.
Máa juwọ́ rẹ sí Ọlọ́run, juwọ́ rẹ sí sọ wípé ó ṣe torí kó dára sí i. Dára rẹ sí i.
Tó dàbí ti Jésù. Kò sàgbára. Tó dàbí ti bàbá. Kò sàgbára. Tó dàbí ti Jésù. Mi ò gbọ́ bẹ́ẹ̀. Mi ò gbọ́ pàápàá.
Hallelujah.
Amen.
A ó gbàdúrà.
Nous allons prier.
Orin díẹ̀,
Un peu de cantique, Un peu de prière, un peu de chant, Un peu de prière.
àdúrà díẹ̀. Orin díẹ̀, àdúrà díẹ̀. Hallelujah.
Amen.
Ó ní máa kọjá mi. Lórí ìjókòó yẹn náà ni o, ṣùgbọ́n jẹ́ kí ọkàn rẹ dàpọ̀ mọ́ Ọlọ́run.
Étant assis,
Gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú ẹlòmíràn máa ṣì kọjá mi. Jésù, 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 Bàbá. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ fún wa, má kọjá mi ní wákàtí.
Seigneur, ne me dépasse pas en ce moment.
Ẹ dákun, ẹ jẹ́ á gbà á. Olúwa, má kọjá mi ní wákàtí.
Seigneur, ne me dépasse pas en ce moment.
Ọ̀run tó ṣí yìí kó ṣí fún mi débẹ̀.
Les cieux qui sont ouverts, qu'elles soient ouvertes.
Olúwa, nínú àwọn tó fẹ́ ṣe lógo lóru òní.
Parmi ceux que tu veux glorifier ce soir.
Olúwa, kà mí mọ́ wọn.
Seigneur, compte-moi parmi eux.
Nínú àwọn tó fẹ́ dá láre.
Parmi ceux que tu veux justifier.
Nínú àwọn tó fẹ́ dá lọ́lá.
Parmi ceux que tu veux bénir.
Olúwa, jẹ́ kémi náà wà nínú wọn.
Seigneur, compte-moi parmi eux.
Jẹ́ kí ìdílé mi wà nínú wọn.
Compte ma famille parmi eux.
Olúwa, má kọjá mi.
Seigneur, ne me dépasse pas.
Olúwa, má kọjá mi.
Éternel, ne me dépasse pas.
Olúwa, má kọjá mi.
Éternel, ne me dépasse pas.
Olúwa, má kọjá mi.
Éternel, ne me dépasse pas.
Olúwa, lóru òní.
Seigneur, ce soir,
Fàánú yanjú ẹ̀.
Accomplis ma part dans ta
Ìṣòro tí mo gbé níwájú rẹ.
Ces problèmes que j'ai avant
Olúwa, fàánú yanjú rẹ̀.
Seigneur, arrange-les.
Olúwa, fàánú yanjú rẹ̀.
Arrange-les par ta
Olúwa, fàánú yanjú rẹ̀.
Arrange-les par ta miséricorde.
Jésù Olúwa wa.
Dans le nom de Jésus.
Jésù Olúwa wa.
Dans le nom de Jésus.
Ẹ jẹ́ orúkọ Jésù.
Nous allons invoquer le nom de Jésus.
Èmi ò mọ̀ bó bá ṣe ká wa lára tó.
Je ne sais pas comment ça te touche.
Tó bá wù wá lè dìde dúró.
Si tu veux, tu peux te tenir Si tu veux, tu peux rester assis.
Tó bá wù wá lè jókòó. Ṣùgbọ́n mo fẹ́ ká múra.
Mais apprête-toi ce soir.
Mi ò fẹ́ ká sinmi sára.
Je ne veux pas que tu te reposes sur ta chair.
Sọ fún Ọlọ́run.
Parle à Dieu.
Olúwa, torí pé mo yìn ọ́.
Seigneur, parce que je t'ai loué.
Torí pé ògùn bọ́ lára mi.
Parce que j'ai coulé les sueurs.
Ogun tó ṣòro ṣẹ́.
Ces combats qui sont difficiles à Dans ma vie.
Nínú ayé mi. Olúwa, bá fi yìí ṣẹ́gun rẹ̀.
Seigneur, anéantis-les par ta louange.
Olúwa, ogun tó ṣòro ṣẹ́.
Ces combats qui sont difficiles.
Ìṣòro tó ṣòro borí.
Ces difficultés qui sont
Lẹ́yìn ìgbà náà, a wá ka ẹsẹ̀ Bíbélì tá a fi gbàdúrà.
Après ce cantique, nous allons faire une lecture biblique.
Ó ní àdúrà dídùn
Il dit la bonne prière, la bonne prière qui m'emporte De ce monde.
tó gbé mi lọ kúrò nínú ayé. Ó gbé mi lọ sí iwájú ìtẹ́ bàbá.
Il m'emmène devant le trône du Père
Kí n lè sọ gbogbo ẹ̀dùn ọkàn mi.
pour que je puisse lui dire tous mes
Torí pé òun nìkan ló lè yanjú ẹ̀.
Car seul lui peut les résoudre.
Ènìyàn ò lè bá mi yanjú ẹ̀.
Personne ne peut les résoudre à ma
Ènìyàn kàn tó dákọ́ mi.
L'être humain va juste la
Ṣùgbọ́n tí wọ́n bá gbé lọ wájú ìtẹ́ bàbá mi.
Mais si je les emporte devant mon Père,
Torí pé òun ni arógun gbógun mi.
parce que c'est celui qui est en nous,
Arógun má sojo, arógun má tì Yóò bá mi ṣẹ́gun ẹ̀
qui ne fuit point devant la bataille. Il va les résoudre pour moi.
Àdúrà dídùn, àdúrà dídùn, tó gbé mi lọ kúrò láyé wájú ìtẹ́ bàbá mi sọ gbogbo ẹ̀dùn mi fún. Nínú ìwé Àìsáyà orí 43,
Dans le livre d'Ésaïe chapitre 43,
ẹsẹ̀ 19 rẹ̀.
Verset 19,
Ó ní kíyèsí, kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan.
voici, Je ferai une nouvelle chose.
Ní ìsinsìnyí, ìmọ̀ bóyá náà ló wà ní Bíbélì tí Kò sọ fún mi wípé ní ọ̀la.
Maintenant, je ne sais pas si c'est ce qui se trouve. Il n'a pas dit demain.
Kò sọ fún mi pé ní ọ̀túnla.
Il n'a pas dit après-demain.
Ó ní ní ìsinsìnyí.
Il a dit maintenant.
Lọ́wọ́lọ́wọ́ yìí.
Maintenant.
Ó ní ni yóò wù jáde.
Elle sortira.
Èmi ò mọ tó o fẹ́.
Je ne sais pas ce que tu veux.
Èmi ò mọ tó pọ̀ rẹ fún.
Je ne sais pas de quoi tu as soif.
Ṣùgbọ́n ló wá sọ wípé kíyèsí.
L'Éternel dit, regarde.
Torí pé o wà níwájú mi.
Voici parce que tu es devant moi.
Torí pé o yìn mí.
Parce que tu m'as loué.
Torí pé o fi títóbi mi hàn.
Parce que tu as montré ma
Ó ní èmi ó ṣe ohun tuntun kan.
Je ferai une nouvelle chose.
Ní ìsinsìnyí ni yóò wù jáde.
Maintenant, Elle se
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Prie.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Prie bien.
You can pray better than that.
Tu peux prier que ça.
You can do better than that.
Tu peux faire mieux que ça.
Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ.
Tu peux faire mieux que ça.
Olúwa, jẹ́ kó hù jáde.
Seigneur, permets à ce qu'elle se manifeste.
Olúwa, jẹ́ kó hù jáde.
Seigneur, permets à ce qu'elle se manifeste.
Jẹ́ kó fara hàn.
Qu'elle se manifeste.
Olúwa, jẹ́ kó fara hàn.
Seigneur, qu'elle se manifeste.
Nísinsìnyí.
Maintenant.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Prie, prie.
Kì í ṣe àkókò láti sùn.
Ce n'est pas le moment de dormir.
Kì í ṣe àkókò láti tòògbé.
Ce n'est pas le moment de somnoler.
Kì í ṣe àkókò láti rojọ́.
Ce n'est pas le moment de bavarder.
Kì í ṣe àkókò láti sọ̀sọkúsọ.
Ce n'est pas